Gbogbo ẹ̀fọ́. Tí n bá ní kí n mú báyìí kọ̀ọ̀kan nípa bàbá, àní lọ lẹ́nìí, ẹ jẹ́ ká lè dé fún àdúrà. Jehovah Jésù Kristi. Olúwa Ọlọ́run ọlọ́gbọ́n ọ̀gá ògo. Nínú gbogbo ẹ̀fọ́rí, ẹsẹ̀ ń dùn mí, wọn ò sanwó mi, títí wá di wòyí, títí wá tí wá di ọlọ́mọ. Ọlọ́run ọ̀gá ògo fojú àánú wò ẹ́ bàbá. Gbogbo mi tó kù nínú ayé ẹni wákàtí Olúwa bá tún ìrìnàjò ẹ. Àwa táwa ti kẹ́kọ̀ọ́ lára rẹ, nítorí pé bí ìta ti ṣe rí, ó sì tún kó wa lẹ́nu jọ. Nígbà tó bá máa ṣe 90, ṣé wò ní kú? Ìyàwó ẹ̀ ò ní yà wèrè, gbogbo ilé òde ní bàjẹ́, òní ta lẹ́wà ìsàn, ìdààmú òní wọlé ẹ̀, ikú òjijì òní wálé yín. Àwa táwa gẹ́gẹ́ bí ọmọ àní ṣẹ̀ṣẹ̀ gbé, àní jọra wa lójú. Ọjọ́ alẹ́ rẹ̀, ó máa pàṣẹ náà àwọn ọ̀rẹ́ lọ́wọ́ mi o. Ògo, ọlá, ìyìn yóò bàbá yín lọlé. Jésù Olúwa wa. Ní àmín, àmín lórúkọ Jésù. Orin kan wà tí ẹ.
Your name, orúkọ.
So my name is Atinuke Orelaja. I'm the second born of Dr. Olusegun Adeniyi Orelaja.
Doctor, irú dad wo ni wọ́n?
And that is a very loving, caring, generous man. In fact, I would say that if I want to come to this world another time, I would prefer him to be my dad. Because it's like I don't even know the right word to use for him because I'm actually short of words.
Wọ́n máa ń sọ pé àti manage àgbàlagbà pé kò rọrùn.
Although kò easy. We do fight a lot though.
Ẹ kí
We fight a lot, but no, we know how we settle things. It's loving, like someone I can go to when I'm down, consoles me, supports my career, my education. In fact, he's a very generous man.
It took him so long before he could have his own children.
Yes.
So by going by your age, you ought to be maybe one of his grandchildren.
Yes. Yes, sir.
So having him as a dad, does that bring anything to you?
Well, I actually feel like at some point I feel like, okay, I should have given him a grandchild. But because of my age wise and because I'm still in school, so I prefer to take it the right way. And I hope and I pray that when it's time for me to go to my husband's house and give birth to my child, I pray he's alive, hale and healthy.
I mean, I mean,
Yeah, your name Atinuke.
Yes.
Kí ló forúkọ yẹn?
Actually, my parents told me that when I was in my mother's womb that I ought to become a twin. So along the line, they said they went for scan like 2 to 3 times. Then later they found out that I was just one in the womb. So I decided to call me Atinuke. So that's the genesis of my name.
so any special treatment from your dad? I haven't looked for more for a very long time.
Ìfẹ́ ẹ tó ń wọ́ ọmọ tó wọ́ ọmọ wọ́ ọmọ wọ́ ọmọ wọ́ ọmọ wọ́ ọmọ bí àkẹ́bàjẹ́ ọmọ ọmọ daddy.
Any
Ẹ.
No, he actually treated all of us generally, like equal way. Nothing like pé mo like ọmọ kan jù kan lọ. You know, téèyàn bá like ọmọ kan jù kan lọ, ó máa create enmity láàrin àwọn ọmọ. So he loves us equally, generally. He doesn't treat one more than each other.
Then mom, between mom and dad.
I love both of them. I love
But Taliban dot on you,
my mommy.
Really? Not even dad.
Yes.
But that's supposed to now.
That's a story for another time, sir.
Thank you so much. God bless you.
You're welcome, sir.
Your sister, can we have a, let's meet your name.
Gbé àwo oúnjẹ sílẹ̀, jọ̀wọ́ kúrò nínú àwo,
My name is Oluwaseun Samuel Orelaja.
Elijah.
gbé Pepsi sílẹ̀, gbé omi sílẹ̀, anything tó bá ń ṣe fi sílẹ̀ just for 10 minutes.
Dad. How would you describe him?
It's how will I call him? It's an idol to me.
Ẹ mọ̀ gbẹ́kọ̀ tí mo fi sọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ pé tí èèyàn bá kú,
Idol.
Yes, because I look up to him.
tí wọ́n bá fẹ́ ṣèrántí ẹ̀, wọ́n á ní ẹ jẹ́ ká dúró fún ìṣẹ́jú kan.
Like whenever I hear people saying a lot of things about him, I'll be like, wow, what a great man.
Ọlọ́run yóò dẹ̀ jẹ́ kí wọ́n dúró ìṣẹ́jú kan fún bàbá yẹn.
It took him so long before he could have his own child.
Ẹ̀hẹ́n, tó bá wá lè panudé fún 10 minutes nítorí ọjọ́ ìbí wọn kò sọ̀rọ̀,
Yes, yes.
So being the first,
pàtẹ́wọ́ fún Jésù kò níbi tó bá wà.
Yes.
what has the relationship been with him?
Ìyá Ayẹni ìbá ti yín wá o.
It's been, how will I put it? Like, it's been great though.
Ìyá Ayẹni gọ́dẹ̀ ṣe bẹ́ẹ̀ o.
It's been a very wonderful journey.
Ẹ dúró dọjọ́ bẹ́ẹ̀ yìí o.
From my childhood, I remember while growing, this pampering and all of that, being the first son and everything, you know, gives me that moral Thoughts and that's like, when someone is over too caring.
All right, ladies and gentlemen. Ẹ̀hẹ́n, bó ṣe ń lọ náà nìyẹn. Thank you, engineer, bó ṣe gbé mi sókè, inú mi dùn dáadáa. Aha. Ẹ̀rí bí gbogbo àwọn èèyàn bí wọ́n ṣe ń dunnú nítorí birthday daddy. Ọpẹ́lọpẹ́ birthday daddy
Yeah, that's how I put
So
lára tèmi lénìí.
it.
Ebi àárọ̀ ti tọ̀sán
Baba is 80 now.
Yes.
àti talẹ́ ní.
What advice do you have for him? He's 80 now.
Bóyá ni ò bá ti pa mí. Ṣùgbọ́n Ọlọ́run ló ní kán máa ṣe birthday l'Elisha Parish.
An advice for me as a son is
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
my dad has been a very good person, actually.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn bí.
Like, you have heard a lot from people and all of that.
Láàárọ̀ yìí tí mo jí, mo kàn rò pé mo ronú ọjọ́ aago 12 ti lù mí màá sì jẹun àárọ̀.
So my advice for him is just him being the kind of person he is.
Mo wá rò pé ibo ni patí wà, ibo nìnáwó wà.
I don't have much advice because this kind of this time around, this
Lèèyàn kan wá pè mí pé
Like you should slow down.
time he is in life,
ṣé o gbọ́ pé Dr.
Age is, you know.
age is telling, you just need to relax and enjoy.
Olúṣẹ́gun Adéníyì Ọ̀rẹ́làjà ṣe birthday
That's the only thing that's left.
Thank you.
l'Elisha Parish? Mo ní irọ́ ni o.
Can we have mommy now? Can she attend to us?
Of course.
Elizabeth Orelaja.
Like that.
So, Dad, how do you describe that?
I can't really say too much because he's been a lovely father, a very good man, genius, and he's been there through ups and downs, and he's always been supportive.
How does he treat you?
Very nice.
I haven't looked for children for so long. Now he has you guys.
Then you are a last child.
Yeah, last
Have you? Last child, right?
Maybe mommy could still have more. Yeah.
he treats us well, very, very nice. He doesn't discriminate us from girls and boys.
Baba is 80 now. What advice do you have for him? He's 80.
You should keep going, living healthy life, and keep being the great father he has been.
Thank you.
Thank you.
Thank you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.